Enough is enough. Yes, so Yoruba industry, they need to let peace reign. Yes, they need to let saga rest o. We need another one. No be this one wey dem just dey carry since 2 months ago, wey be say we no fit rest, nothing, nothing. Yes, so after this video, so I hope say dem fit let everything cool down. Abeg, make una chelo chelo. Hello, my wonderful people. Welcome back to my channel. If today is your first time tuning in, biko, don't forget to subscribe on your notification bell so you will be the first person to notify anytime I uploaded a new video. And to my returning subscriber, I love you so much. Big hug for you. Yes, kiss, kiss. Yes, thank you for always coming back to watch my video. God Almighty will bless you. Yes, in today's video, actually, you can see this video playing right now. Yes, that man you are seeing, yes, that is the head of Yoruba industry. Yes, their president, TAMPAN president, and the other woman you are seeing, this is the beautiful mama goddess Esther Aboderin, aka Esabod. Yes, this woman finally called them to settle all the riots in Yoruba industry, that they are not making us happy. They are filming for us, but what are they doing? They don't represent what they are present to us to watch. Yes, so my people, the matter big o. Una all know say this matter start from Baba Ijesha, wey whether na rape or na molest, na only God know, because me sef no understand. Some dey say na rape, some dey say na molest, say na kill. Well, that one no be matter wey I bring come. The matter wey carry me come today be say we all don watch the video wey TAMPAN wey dem do say Iyabo Ojo and Nkechi Blessing, dem go frustrate dem. Yes, after all that thing, those two people, Iyabo Ojo and Nkechi Blessing, dey vex, dey come out, dey para, yes, dey write up. Well, after everything sha, this woman finally call them, say, ah, wetin dey happen? I need to respect una elder. Yes, this woman come call the head of Yoruba industry, which is Mr. Latin, say, Mr. Latin, wetin dey happen for una industry? Wetin dey really happen? We no understand wetin dey happen o. Una dey film for us, we no kukuma understand the meaning. Wey be say una dey fight with each other every time. Wetin dey happen na? So this man come explain say all that talk wey dem talk that time, say na yes, so dem say na because of anger make that man talk that one, which is Daddy Jide Kosoko. Yes, say im go frustrate Nkechi Blessing. Na anger, we all know say if we don dey anger, many things go come out for our tongue. So we need to mind our tongue. That word don come out now and people don dey react say wetin dey happen? How this one go say im go frustrate someone? We all know. Well, they don come out come dey beg say make dem no vex o, say yes na, make dem see dem like their pikin, so make dem no vex. Well, they don come out apologize, huh? And this woman really do great things. Yeah, this woman call them to order and settle everything. I hope say after this video, everybody go learn from their mistake. Yeah, well, Nkechi Blessing don come out. E don say im sorry o for everything wey e don do, but e no fit dey sorry for the person wey dey rape or molest. E no fit say sorry for that one, because that one na human right. Yes, so im fit dey sorry for elders, but that one wey happen, e no fit say sorry. Yes, as that one come go now, Iyabo Ojo still come out say im sorry for everything wey e don do for the elders. Na because of vex and frustration wey dey happen that time, as people dey comment, dey react, na im make that thing dey go. Everybody sha don come out, they don apologize. Well, some people now, after this one vex, another people come still dey carry their own come out. Another saga still dey come out. I hope say dem go let everything come to cool. Yes, so we no need all this matter again. We need another new one. Yes, this one don tire person. Na I say make I carry this thing come for una. As wey be say una know the time wey this thing happen. Yes, they don apologize. So I hope say people, fans and family go let this matter rest. If not, me no come know. My people, make una watch the rest video. Make if you still understand Yoruba, you go still hear. Okay, I go see una at the end of this video. Stay tuned.
Nǹkan tá a jọ ń ṣe, àjọṣe wa Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Téṣù bá ti dé, ó ti dé nìyẹn.
Tí èṣù bá ti dé, èṣù ti dé nìyẹn. But gbogbo nǹkan yẹn máa resolve, ó máa wà resolved. Àwọn nǹkan tó dẹ̀ kù níbi táwa náà kù sí, á máa ṣàtúnṣe lórí ẹ̀. Ibi táwọn kálukú kù sí, wọn kálukú máa ṣàtúnṣe lórí ẹ̀. But lórí ọ̀rọ̀ tó ń lọ yìí, ẹ rí i pé between now and the next few days, everything àtọ́ pátá, àtọ́ pátápátá, tí nǹkan dẹ̀ máa padà sí normal. I can assure you. TAMPAN is Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria. Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, àgbájọpọ̀ àwọn tó ń ṣe fíìmù àti eré orí ìtàgé ní Nàìjíríà ó ní.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Àgbà òní lórílẹ̀ because alátúnṣe gbogbo àwọn kan náà tó ń jáde nínú Nollywood náà tó pé àti ẹ̀gbọ́n wá sórí line tó náà ń gbẹnu mi sọ̀rọ̀, tó ń bára wọn sọ̀rọ̀ ní agbára Èdùmàrè.
God bless you, ma.
Ẹ jẹ́ ká support wọn. Àwọn TAMPAN wọn ti bẹ̀yàn, wọ́n ní táwọn míì kọ́ nìyẹn o, kì í ṣe lórí tó wà lẹ́ẹ̀ tí ẹ̀ ń rò ní o. Ìyábọ̀ náà dẹ̀ ní wọ́n ti jọ bẹ̀ra wọn. So Yurutu Kechi, mo dẹ̀ bẹ̀wọ̀ náà, ṣó yẹ mo bẹ̀wọ̀ náà, jọ bá mi wòlẹ̀ fún wọn. Àwọn náà dẹ̀ fa ìyọmọ tíátà náà, ẹ̀yọmọ kéékèèké bẹ̀ wọ́n á fa ìmọ̀ra. Ẹ ṣé, mo dúpẹ́ sá. Ṣé ǹjẹ́ nǹkan kan wà tí ẹ tún fẹ́ sọ kí ẹ tó ẹ̀?
Kò sí nǹkan tí mo fẹ́ sọ náà kọjá wípé ẹ ti ṣe iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ti play role tó yẹ kẹ́ ẹ play. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo appreciate yín. Tí wọ́n bá ní 100 màálù nínú nǹkan nínú ọgbà ẹ̀, tí kan bá lọ́nu 100 màálù yẹn, àfi kéèyàn wà tí wọ́n bá jẹ́ good leader. So mi ò ní ta Ìyábọ̀ nù, àta Nkechi Blessing nù. Ibi tí ó ṣẹ̀ sí, wọ́n ti lẹ̀, wọ́n ti tún ṣe padà. Nígbà tí wọ́n tún ṣe padà, àwa náà ta wá jẹ́ olórí, ta jẹ́ bí ẹ̀gbọ́n, ta jẹ́ bí ọ̀gá sí wọn, a gbọ́dọ̀ fọwọ́ méjèèjì ká fi fà wọ́n mọ́ra kí nǹkan dẹ̀ máa lọ peacefully. Development industry òun ló jẹ wá lógún. N tó wà nílùú, bá a ṣe máa jẹ yanjú ẹ̀ ló jẹ wá lógún.
Àfi ènìyàn bá wa caution gbogbo àwọn party tó sì ń ṣe rántí rántí.
I can assure you.
Adé tí dẹ́tẹ́ bá fẹ́ ṣe conference, ẹ máa sọ Yorùbá. Ẹ wà lára àwọn tí ò gbé èdè Yorùbá lárugẹ.
Bẹ́ẹ̀ kọ́ o.
Èdè tó gbogbo ń kọ, ẹ ń ṣe conference, ẹ̀ ń sóyìnbó.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, a sọ Yorùbá o. Àwọn èèyàn wa ṣe rí, èèyàn kì í mọ́lẹ̀ èèyàn gbá kọ́lọ̀ ń ṣàánú wa ni. Program fídíò tí mo kọ́kọ́ ṣe níjọ́ tí mo ṣe fídíò ta research wa pẹ̀lú tó ṣẹlẹ̀, àmọ́ èèyàn lọ pé "Speak English, speak English, speak English." Tábà tó sọ òyìnbó, wọ́n á tún ní "Speak Yorùbá, speak Yorùbá, speak Yorùbá."
Ó ṣe máa ń sọ.
Ṣùgbọ́n sí a máa máa fi méjèèjì, a máa máa fi lu mọ́ra wọn. Then gbogbo àwọn tó sì ń bínú, tó ń parọ́ lórí social media, ọ̀rọ̀ ti wà ní court. Mo tún sọ báyìí, ọ̀rọ̀ ti wà ní court. Kó ní kálukú kó tọwọ́ mẹ́ ẹ̀ bọ aṣọ. Àní rógun ẹjọ́, àní rí wàhálà o.
Ó ti wà lọ́dọ̀ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni.
Ó ti wà ní ọ̀dọ̀ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ni o. Ẹ bá pẹ́ lọ́wọ́ wọn dẹ̀ ní inú mi á dùn tí Babs Jídé Kòsọ́kọ́ tán bá lè rephrase pé àwọn táwọn máa ba tèèyàn kan jẹ́, kò yẹ kó jáde ní ẹnu wọn.
Thank you, ma. Mi ò gbọ́ yín mà, mi ò gbọ́ yín dáadáa mà.
Ó yẹ kí Babs, bàbá Babs Jídé Kòsọ́kọ́ ìtọ́ sọ pé tó bá gbé legally, tí ó bá wọ̀ pé àwọn máa fi ara wọn bá yé.
No, no, no. Mummy wa, mummy wa, ẹ máa gbọ́. Àwọn tó bá mọ Jídé Kòsọ́kọ́, tó bá mọ nkú Jídé Kòsọ́kọ́, wọ́n mọ̀ wípé is a very good man. Ẹ béèrè lọ anybody, even àwọn Ìyábọ̀ Òjó àǹkó, wọ́n mọ̀, everybody mọ̀. Ṣùgbọ́n tí ìbínú bá ti dé, àtọ̀tún àtòsí, tí ìbínú bá ti dé, so Uncle Jídé ò mí ní ẹ̀bẹ̀ ẹ̀ rí pé bá ṣe sọ̀rọ̀ yẹn, wọ́n tún padà.
Ẹ bọ̀ tẹ́yìn lóhùn sà.
Ẹ mo mọ̀, wọ́n tún wá padà lẹ́sẹ̀kẹsẹ̀ pé tọmọ yẹn bá ti wá o, a máa fà wọ́n mọ́ra because ọmọ wa ni wọ́n. So on behalf of Jídé Kòsọ́kọ́, I apologize. On behalf of Jídé Kòsọ́kọ́, I apologize. On behalf of TAMPAN.
Gbogbo sì ṣe violence òun lẹ ti gbọ́ yẹn, ẹ lè gbajúmọ̀ bínú náà lọ. Wọ́n ní tẹ́lẹ́ṣẹ̀ bá ti mọ rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, bá wa parí ẹ̀, kò ní pẹ́ ní orí ìkúnlẹ̀. Èṣù náà ni èdè tí ò yẹra wọn náà ni. Ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Ẹ fi Ìyábọ̀ lẹ̀, ẹ fi everybody wọn sílẹ̀. Ṣe yé yín? Ẹ ṣé, mo dúpẹ́ sà. Thanks for honouring my interview. Thank you, Sir Lakin, the president of